Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time tí mo bá bá yín o. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé o. Eléyìí lágbára, ó kà màmá o. Ìròyìn tó lágbára òun ló dé sétí ìgbọ́ wa o. Ṣé gbogbo yín ti gbọ́ àbẹ́ ẹ̀ tí gbọ́? Tí ẹ bá tí gbọ́, màá ṣàlàyé fún yín, màá jẹ́ kẹ́ gbọ́. Ẹ̀yin ẹ kàn ṣe help kan fún èmi because eléyìí ó kọjá ibi tá a fojú sí. Ẹ gbọ́, ibi tí a fi ojú sí ó kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ kàn help èmi láti share kó lè bá délé, kó lè dóko, kí gbogbo àwọn èèyàn lè bá gbọ́ eléyìí. Àṣé lóòótọ́ lọ́rọ̀ Dúpẹ́ Onítìrí. Hey! Òmìnira nation for real o. Eh? Òmìnira nation, ẹ tí gbọ́ latest news. Ah, màá ṣàlàyé fún yín. Àṣẹ ti wá látòkè o. Àṣẹ ti wá látọ̀dọ̀ àwọn United Nations. Ẹ̀yin èèyàn, ẹ máa share o. Wọ́n lẹ́ni tí ò bá ti mọ̀wẹ̀ kó yá kó padà sẹ́yìn. Ọmọ tí ò bá ti níyàwó ní kò dégbò ẹ̀yìn. Gbogbo àwọn tí wọ́n ti jáde, tí wọ́n ti ṣe show, tí wọ́n ti sọ̀rọ̀, kó ní kálukú lè tètè mọ ohun tó ti wà ń floor. Eléyìí kọjá wọ́n ní wọ́n ní o. Òmìnira nation Onítìrí, United Nations ti pàṣẹ. Àṣẹ ti wá látòkè. Tẹ bá gbọ́, àṣẹ ti jáde látòkè wípé kémi máa ṣògo lọ. Òun lọ́rọ̀ United Nations àtòmìnira nation o. Òmìnira versus United Nations. Àṣẹ ti wá, àṣẹ tó confirm, tó gbáski, àṣẹ tó máa affect onílé, á affect àlejò, á affect a lot of people. Àwọn èèyàn máa jẹ kíni, wọ́n máa jẹ pánábàṣàyà pẹ̀lú àṣẹ tó jáde. Ẹ wò pàṣẹ wo ló jáde? Kí ni mo wá fún? Kí wá sọ fún yín náà ni kí wá já yín sí. Ẹ̀yẹ kan ṣàṣẹ ẹ̀pù fẹ́ mi because àwọn èèmọ̀ pàdé àwọn èèyàn pẹ́ ṣe Lady K. Èmi gan mọ̀ pọ̀ pọ̀ tó tó yìí, ó pọ̀ yẹ́yẹ́. Mi ò mọ̀ pé lágbára tó tó yìí o. United Nations mí ní dúró ẹ business Dúpẹ́ Onítìrí o. United Nations ó mì ní ẹ̀, ó gbá ski. Àṣé dídákẹ́ tí United Nations dákẹ́ láti join, àṣé wọ́n kàn mọ̀ọ́mọ̀ sẹ́ńtìmá mọ́kàn ni. Wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n sẹ́ńtìmá mọ́kàn ni because wọ́n fẹ́ kérò pọ̀ tó máa wọnú cell. Àṣírí gbogbo ẹ ti tú síta. Ẹ gbọ́, àṣírí gbogbo ẹ pátápátá báyìí ló ti tú síta. Kàsálà ti burst, afẹ́fẹ́ ti fẹ́, àti rí fúnra ẹdìyẹ. United Nations ṣe ìtọ́wọ́ ṣe bẹbẹ. United Nations fast Dúpẹ́ Onítìrí, ìyàwó Abíọ́lá. Ẹ̀yin tẹ́ni ká má pè ní ìyàwó Abíọ́lá. Mo ṣe program níjọ́ wo bíbá, mo rí comment ẹ̀yin èèyàn, ẹni Lady K don't call ìyàwó Abíọ́lá. Ṣé mi mo sọ níyàwó Abíọ́lá ni? Àní kí gbogbo Abíọ́lá family bọ́ta kọ́ wá debunk ẹ̀. Àìbọ́ta wọn, orúkọ tó pe rẹ̀ náà la ṣe máa máa pè é, ìyàwó Abíọ́lá. So gbogbo ẹ̀yin oní comment tẹ̀ sọ pé Lady K please please, mo kàn dé wo comment, mo kàn dé lanúlẹ̀ pé ẹ wá gbà mí. Ṣé mi ni mo sọ níyàwó Abíọ́lá ni? Èèyàn tó pe rẹ̀ níyàwó Abíọ́lá tó dẹ̀ ń boast pẹ̀lú ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, èmi náà ó bá pè é bẹ́ẹ̀ o. Náà ká wá padà sí business tó gbé wa wá. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ ń wò mí, ó lẹ́tí kí ó kọjá bẹ́ẹ̀ o. Ẹ mọ̀ pé mo béèrè láti jẹ́ ìpè ta ló wà lẹ́yìn òrò Dúpẹ́ tó rò ẹ̀ fi ń ké. Àṣà àwọn United Nations ní template ìsọnù tún ni. Àwọn ní template ìsọnù rẹ́rẹ́ tí ń rú lọ́dà grand o. Kàsálà máa tó burst. Òmìnira nation versus United Nations, gùdùgbẹ́ máa ṣe kí ni? Ó máa já. Gùdùgbẹ́ máa já, rẹ́rẹ́ máa rún. Ẹ wò bá ṣe yọ sóbà ìlà wa yọ gbọ́, bá ṣe yọ sóbà yọ gbọ́. Àwọn United Nations, àwọn ni wọ́n gbé blueprint lédè Dúpẹ́ Onítìrí lọ́wọ́ o. Blueprint yẹn ló ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí sí. Blueprint yẹn náà ló wá fàánsì tíjọba Nàìjíríà fi declare Dúpẹ́ Onítìrí wanted, ìyàwó Abíọ́lá. Blueprint tí United Nations tí wọ́n gbélé lọ́wọ́ láti 2022, òun ló wá fàánsì yìí tí wọ́n ti fìbọn já àwọn ọmọ ọlọ́mọ lẹ́sẹ̀, tí wọ́n ti kó wọn sí gbàgán. Wọ́n ló dẹ̀yìn oṣù 4 kó tó padà wá sí kóòtù. According to from the reliable source, wọ́n ní lẹ́yìn oṣù 4 yẹn, ó dọdún kan ègé kan tó lọ sí kóòtù. Àwọn èèyàn pẹ́ ní kíni, wọ́n á pẹ́ ní gbàgàdánwò. Mo ti ń gbà sí pé mo ti ń lọ́gàá ẹ, ọ̀gá làwọn yẹn jẹ́ nínú ẹlẹ́wọ̀n, baby ní Lady K. Náà ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ gidi. Ọ̀rọ̀ tó lágbára leléyìí o. Ọ̀rọ̀ tó ṣe kí ni mo gbé wáyé tó ní agbára. Ẹ ti mọ̀ pé tó bá jẹ́ pọ́nrọ́ ẹ̀fẹ̀ ni, màá ti máa fẹ́ 36, màá ti máa bó skẹ́, màá ti máa ṣe kí ni, màá ti máa bó skẹ́ bí ẹni tó ń là ní ládìndì. Ṣùgbọ́n eléyìí ó shock èmi gan-an o pé United Nations ẹ dẹ̀ sọ òmìnira nation sínú òkùnkùn. Ẹ jẹ́ ká mọ̀ wípé ayé wọn padà bàjẹ́ tó tó yìí. Ẹ̀yin èèyàn, United Nations ni o.
Àwọn ni wọ́n wà lẹ́yìn orò Dúpẹ́ Onítìrí tó rò ẹ̀ fi ń ké. Kó tó di wípé mo máa analyse, ẹ jẹ́ n kọ́ play fídíò kan fún yín. Ṣe rí fídíò yìí ṣe pàtàkì, ó ṣe kókó, because àwọn United Nations, wọ́n ti send emergency message ránṣẹ́ sí Nàìjíríà báyìí sí. Àti mọ̀bí tọ́wọ́ ẹ̀ máa end sí. Àwọn tí wọn ò tí believe láti jẹ́ bá wa share fún wọn. United Nations ti fi emergency message ránṣẹ́, message tó lágbára, message tó gbáski, message tó jáyọ̀ láyà pé yẹ àṣẹ lóòótọ́ ni àṣọpọ̀ tó yìí, aṣọ lẹ́ fi bò. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ má sọ pé atótónu mi pọ̀ o, ẹ má ní gbogbo tí mò ń sọ yìí pọ̀ o. Nígbà tí ẹ̀yin náà bá bẹ̀rẹ̀ sí ní gbọ́, ẹ mọ̀ wípé atótónu mi yóò pọ̀, ẹ mọ̀ wípé atótónu mi kò ṣe kí ni, kò pọ̀. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí mọ̀ tẹ́lẹ̀, ó ti ń ṣe kí ni, ó ti ń jọra wọn bọ̀. United Nations ti fi message ránṣẹ́ o lórí ọ̀rọ̀ òmìnira nation. United Nations ti send the strong message, wọ́n ti send the strong warning sí Nàìjíríà lórí ọ̀rọ̀ òmìnira nation. Ha! United Nations, ibi tẹ̀síwádìí àmàmọ́ pẹ́ lè débẹ̀ o. Ẹ̀yin èèyàn mi, ibi tí United Nations sì wádìí àmọ́ pa lè débẹ̀ o. Ibi tó bá wá dé yìí lágbára, ó lẹ́tìkẹ́, ó kà màmá, ó lágbára. Wọ́n dẹ̀ tọ̀ wá, tọ̀ wá, tọ̀ wá, tọ̀ wá, tọ̀ wá. Ẹ wo adúrú èrò tí wọ́n fẹ́ kó kó sínú ọgbà ẹ̀wọ̀n, ẹ wo adúrú èrò tí wọ́n fẹ́ fi ìyà jẹ, ẹ wo adúrú èrò tí wọ́n fẹ́ bà títí wọn jẹ́ lórí ọ̀rọ̀ òmìnira nation. Ẹ wo adúrú media tí wọ́n fẹ́ shut ẹnu ẹ̀ up báyìí. Wọ́n lè shut ẹnu Lady K o. Ẹ mọ̀ pẹ́nu tèmi mú ẹnu fẹ́lẹ́fẹ́lẹ́, ó mú bàjẹ́. Wọ́n fẹ́ shut ọ̀pọ̀lọpọ̀ media. Kí ni ẹ̀ṣẹ̀ tá a ṣe United Nations tí wọ́n fi wá fi Dúpẹ́ Onítìrí ṣe pápẹ́ fún wa, tí wọ́n fẹ́ fi Dúpẹ́ Onítìrí láfi ti fi ti kọ́kọ́rọ́ ẹnu àwọn media ní ìlú Nàìjíríà? United Nations, ẹ̀yin èèyàn, United Nations ṣe bẹ́bẹ́ o. Ẹ bá mi share, ẹ bá mi pín, ẹ jẹ́ kí n gbé message wá. Ẹnu ẹnu oníkan láti gbọ́ pọ̀n. Ẹ gbọ́ message burúkú tí United Nations fi ránṣẹ́ lórí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí. Ẹbí mo pé tòótọ́ àwọn United Nations ló wà lẹ́yìn Dúpẹ́ Onítìrí o. Àṣírí ti padà tú o. Afẹ́fẹ́ ti fẹ́, àti rí fúnra ẹdìyẹ o. Afẹ́fẹ́ ti fẹ́, àti rí fúnra adìyẹ. Kẹtètè ké fálá kẹkẹ fàjẹrò. Ṣẹ́yìn gbogbo àwọn tí wọ́n sì sọ pé kò sí kankan, kò sí kankan, kán lè mọ̀ wípé nǹkan ṣẹlẹ̀. United Nations, tẹ́ bá gbọ́ta lẹni tó wà lẹ́yìn Dúpẹ́ tó fi ṣakọ United Nations ni. United Nations ti dìde ogun, wọ́n ti dìde ìjà, wọ́n ti dìde gidi. Nàìjíríà mọ́ mi títí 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 títí. Any movement from now, ẹ ẹ tí rí kankan. Ṣé ti Iraq àti Israel ẹ ṣì rí? United versus Nàìjíríà lélẹ̀ tó ń bọ̀ lẹ́sìn, èyí tó ń bọ̀ lẹ́sìn tẹ̀mí Nàìjíríà bá ti gbé, United versus Nàìjíríà ni o. Kì í ṣe United versus Yorùbá nation o. United versus Nigeria versus Òmìnira nation. Àwọn ni wọ́n fẹ́ ṣe kíni, lọ́ fẹ́ kógun wọ̀lú. Ẹ jẹ́ ká gbọ́ message tí wọ́n fi ránṣẹ́ láti United Nations, kẹ́ lè mọ̀ pé no be ṣeréṣeré, kẹ́ lè mọ̀ pé Onítìrí ó ní blueprint lọ́wọ́, ó ní template tó gbáàsì tó mú yes. Ẹ jẹ́ àgbọ̀. Ṣé ti bá wa share? Ẹ ti gbọ́ wọlé, love, like. Ó yá, à ń gbọ́.
Àwọn bloggers pátápátá tó ti ṣe program látìgbà tí Adelé àti jáde, àti gbogbo àwọn media houses pátápátápátá, gbogbo àwọn articles tán kọ, ẹ jọ̀ọ́, èyí tẹ́ ẹ bá lè download nínú ẹ̀, ẹ bá wa screenshot ẹ̀, because Nigerian government ti sọ fún wọn pé kán lọ pull gbogbo ẹ̀ down pátápátápátá, pé torí a lè lo as evidence against wọn, because nǹkan kan ṣẹlẹ̀ lábẹ́lẹ̀, nǹkan dẹ̀ fẹ́ ṣẹlẹ̀ láìpẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa download ẹ̀ pátápátá, because a ṣì máa béèrè fún. Ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni. Gbogbo àwọn media houses yẹn, bí àwọn television station ni o, radio station ni o, Hamzat ni o, gbogbo wọn pátá, gbogbo nǹkan tó ṣe, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tó ń sọ against òmìnira Yorùbá, ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni, ẹ bá wa download ẹ̀ nísinsìnyìnsìnyìn, because wọ́n ti fún wọn ní order pé kán lọ pull gbogbo ẹ̀ down, pé because it's an evidence against them. Ẹ jọ̀ọ́, abẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ information yẹn ṣẹ̀ṣẹ̀ dé ọ̀dọ̀ wa ni. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fáwọn èèyàn wa tó wà tí ò sí lórí ètò ń sìn, gbogbo àwọn programs wọ́n ti ṣe, kí lórúkọ olórí burúkú àgbàyà òṣì tó pera ẹ̀ ní Ẹ̀kọ́lá Olóòtú, Hamzat, gbogbo àwọn media houses yẹn àtàwọn television stations pẹ̀lú radio station pátá, gbogbo evidence tẹ ní tán ṣe tán fi sọ̀rọ̀, àtàwọn bloggers tó wà lórí YouTube pátápátá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bó jẹ́ ẹyọkan lẹ lè download, ẹ má send anything sí wa o. Ẹ download, ẹ keep, ẹ jọ̀ọ́, a máa need ẹ in the nearest, a bá ń sọ̀rọ̀ nearest, ó lè jọ́la, ó lè jọ́túnla, in the nearest future. Wọ́n ti ní kán lọ pull it down. Tó ń bá pull it down, ẹ ní lè get ẹ mọ́ as evidence against them, because iná kan bọ̀ wá jó very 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 soon, very shortly. Ẹ jọ̀ọ́.
Ẹ má gbọ́.
Àtúntò sọ, ẹ jọ̀ọ́, gbogbo program sí àwọn media houses yẹn ṣe pátá, àti radio station ni o, àti television station ni o, àti newspaper ni o, irú àwọn newspaper yẹn sìn àwọn pẹ́ lè download ẹ, ẹ screenshot ẹ, ẹ screenshot ẹ jọ̀ọ́, ẹ bá wa keep ẹ sí ọwọ́ yín. Tó bá tó àsìkò tá a bá fẹ́ lò ó, ẹ jọ̀ọ́, in our ṣẹ́rí gbogbo nǹkan tó ń ṣe láti last week yẹn, gbogbo ẹ̀ pátápátá is an evidence against them. They all work in our favour. Àwọn kan lè máa wo pé ẹyin it works against us. No, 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 ó work in our favour ni. Ẹ jọ̀ọ́, ẹ bá wa download ẹ, ẹ download ẹ. Tẹ bá lè screenshot ẹ, screenshot ẹ. Gbogbo wọn pátá, Yorùbá ronú, Yorùbá má ronú, Yorùbá lọ sùn, Yorùbá má sùn, gbogbo wọn pátá, ẹ jọ̀ọ́, èyí tó bá jẹ́ ọ̀kan lẹ lè download, ẹ download ẹ, ẹ keep ẹ sọ́wọ́ ara yín. Tá a bá tẹ̀ lè rí gbogbo, at least àwọn eléyìí tó jẹ́ tó ṣe pàtàkì pàtàkì tó jáde ní, especially ní ọjọ́ Sunday àti ọjọ́ Saturday, ọjọ́ Sunday, ọjọ́ Monday, ẹ jọ̀ọ́, ẹ bá wa download ẹ pátápátá pátápátá. I need ẹ. Tó bá jẹ́ ti radio station ni tẹ́yìn tí tó bá jẹ́ pé ẹ lè download, ẹ bá wa ṣe nǹkan kan. In fact, download ẹ ló máa fast jù, because ẹ máa rí massive massive pulling down. Tó bá jẹ́ pé ẹ lè download ẹ, kẹ́ wá mú, kẹ́ wá record ẹ sí no audio visual ló máa dà, but àwọn rédíò yẹn, àwọn eléyìí tẹ́ ti download, tẹ́ ti record, àwọn kan wà tán record tó ti send sí wa, àti keep àwọn yẹn. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ó wà very very vital, very important. Ẹ jọ̀ọ́, àwọn ọmọ mi wa náà, wọ́n dẹ̀ tún máa tẹ̀yìn mọ́ wa létí every five five minutes. Ẹ jọ̀ọ́, yín mọ́ mi.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣé ẹ ti gbọ́? Ẹ ti gbọ́? Ok, èmi á ṣàlàyé fún yín dáadáa tí ò bá yé yín. United Nations, wọ́n ti pàṣẹ fún Nàìjíríà wípé wọ́n ti rú òfin lábẹ́ àsíá Dúpẹ́ Onítìrí. Ṣe é pé lóbi ṣeréṣeré, United Nations tí wọ́n gbé kámẹ́rà sí Nàìjíríà, tí wọ́n gbé kámẹ́rà síbẹ̀ tó fi lọ hijack radio station nìbàdàn, that same United Nations náà ló tún kó kámẹ́rà síbẹ̀ tí wọ́n fi lọ bombard secretariat. That same United Nations, oh, kasala dé, e don burst, wahala don happen. That same United Nations ló tún ti wá sọ fún Nàìjíríà gọọmenti sí pé wọ́n ti kọjá yé wọn láti lọ ṣe kíni, kó ogun ja orílẹ̀-èdè míì tí ń ṣe òmìnira dry nation. Now, evidence, gbogbo videos pátápátá, gbogbo nǹkan táwọn bloggers sọ̀rọ̀sọ̀rọ̀, including Lady K, tí wọ́n sọ, United Nations ti wá pàṣẹ fún Onítìrí wípé ẹ lọ kó gbogbo ẹ̀jọ́ pátápátá, kẹ wá kó wá, a máa lò against Nigerian government wípé wọ́n kọjá àyè wọn. Ẹ máa di àlàyé mi yẹn, farabalẹ̀ kẹ́ máa gbọ́ ò, kẹ́kọ̀ọ́ má bá mi ṣí ẹ̀, máa là fún yóò máa yé yín pérépéré sìn. So gbogbo fídíò yẹn, àti tó Oríyọmí Hamzat ti ṣe, àti tí bàbá dáadáa tọ́lọ́wọ́n á jẹ́ kó gùn lẹ́mìí tí ń ṣe bàbá Kọ́lá Olóòtú tí wọ́n ṣe, àti tí Àràbà TV ṣe, àti tí Lady K ṣe, bàbá Lẹ́kìtì, Punch, Aláròyé, gbogbo ẹ̀ pátápátá, United Nations ti ṣe kí ni, wọ́n ti request fún páwọn fẹ́ rí is an evidence láti fi pull Nàìjíríà down, láti fi yọ pankẹ́rẹ́ ti President Bola Ahmed Tinubu. United Nations ti ránṣẹ́ sí Tinubu. Tinubu ti ń bẹ̀bẹ̀, ó ti ń tọ̀ sára, ó ti ń yàgbẹ́ sára, ó ti ń gbọ̀n lórí, ó ti ń gbọ̀n lọ́rùn níwájú United Nations nítorí tonítìrí. Ẹ mọ̀ dé o, kò tọ́ síbẹ̀. Now, Tinubu wá ṣe kí ni, ó wá tètè pariwo fún gbogbo àwọn media, àmọ́ Lady K ò sí nínú wọn o. Lady K ò sí nínú wọn. Oríyọmí Hamzat ò sí nínú wọn torí péjì bàbá ń fọ́ṣọ̀ dáadáa. Èmi ò wá mọ owó àwọn media tí Tinubu wá pàṣẹ fún wípé gbogbo fídíò tẹ́ ṣe, tètè lọ́ máa pull ẹ̀ down o.
Dúpẹ́ ti fẹ́ lò against wa ní United Nations. Ṣe rí pé wàhálà ti wà báyìí? Yes or no? Ẹ kọ sí comment section. Ṣe rí pé ó ti di gòbe? Ṣe rí pé ó ti di woro sí woro? Ó ti di gbas gbòs gbòs gbas, ó lẹ́tìkẹ́ gidi. Tinubu ti ránṣẹ́ sí gbogbo media houses pátápátá. Ẹ rí pé láti bíjọ́ 2 ń sìn, ẹ rí kankan gbọ́mọ́ nípa Onítìrí lórí social media. Ẹ rí pé gbogbo newspaper tó jáde, gbogbo ẹ̀kọ́ pátá ni wọ́n ti kó wọlé tí wọ́n ti sọná sí. Ẹ rí pé program tí bàbá Oríyọmí Hamzat ṣe, wọ́n ti delete ẹ̀. Ẹ rí pé tí bàbá Kọ́lá Olóòtú ṣe, wọ́n ti delete ẹ̀. Èyí táyàbá ṣe, wọ́n ti delete ẹ̀. Gbogbo ìtẹ̀mí Lady K náà ṣe, mo ti delete ẹ̀. Ṣé ẹ̀ ṣàì àìsí yín débẹ̀? Ogun United Nations ló já Tinubu ní Tinubu fi pàṣẹ pé ó yá, ó yá, ó yá. Ó kọjá bá ṣe rò ó. Ẹ gbọ́, ó kọjá bá ṣe rò ó. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ah, obìnrin ni Dúpẹ́ o, ó tún wá kúrò lóbìnrin lásán. Ẹ tètè lọ máa bring gbogbo kinní yẹn down because ó fẹ́ lò ó against mi. Òun ló wá fà á tí spokesman fi wá bọ́ síta tó tètè wá sọ fún àwọn èèyàn. So ẹ jọ̀ọ́, gbogbo àwọn videos yẹn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wọ́n ti ń delete gbogbo ẹ̀. Tẹ́ bá dé gbogbo orí íńtánẹ́ẹ̀tì sìn, orí YouTube, orí TikTok, ẹ lè gbọ́ anything nípa Dúpẹ́ Onítìrí Òmìnira Nation. Ẹ lè gbọ́ kankan níbi tíṣẹ́ yẹn tó ṣe kíni tó dọ̀nù dé. Bàbá Tinubu dídì kó àwọn èèyàn síta special ní wípé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kí Dúpẹ́ bà tèmi jẹ́, ẹ lọ máa bring down gbogbo fídíò. Òun ló fà á tí Jìnlẹ̀ náà fi wá bọ́ síta sí as a spokesman, tó wá tètè wá já gbogbo àwọn dry nation, Òmìnira Nation, ló wá já wọn sí wípé ẹ tètè lọ máa copy wọn pamọ́ because order ti wá látòkè wípé kí ni kọ́ lọ máa pull gbogbo videos yẹn down. Ṣẹ́rí pé Jìnlẹ̀ ti ya wèrè? Ṣẹ́rí pé lórí burúkú ọmọ gbáà tí ń kú lọ́jọ́ súná òun ní Jìnlẹ̀? Tẹ bá dé gbogbo orí platform, gbogbo fídíò kún bẹ́ẹ̀ o. Ìjìnlẹ̀, the more you lie to people, the more tí màmá debunk ẹ̀, tí màmá fi ẹ̀ṣẹ̀ lẹ́yà. Olórí burúkú ọmọ òfò ni ẹ́. Gbogbo ohun tẹ́ gbọ́ tó sọ yìí sìn kí ṣòwò nìkan. Mo dídì mo wá time, mo wá ń patrol lórí platform Ìjìnlẹ̀ àtẹlẹ́kẹ̀ gbìngbìn tó wà l'Amẹ́ríkà. Ayọ̀, tẹ́ bá gbọ́ ohun tóun náà sọ wípé yé, ó ti ṣẹlẹ̀, United Nations máa gbórí wọlé nísìn. Tinubu ti yàgbẹ́ sára, ó ti ń tọ̀ sára, ó ti ń bẹ̀bẹ̀, ó ti ń bẹ màmá lábẹ́lẹ̀. Òun ló ṣe ní kọ́ lọ́ máa bring down gbogbo fídíò. Ṣẹ́rí pé lórí burúkú nìyí? Fídíò wo ló ń bring down? Tó bá bí Dúpẹ́ re, tó bá bí ire, tó bá jẹ́ tòótọ́ ló kó Abíọ́lá wọnú òbò ẹ̀, kó gbójú síta ní Nàìjíríà. Olófo nìyí o, olófo ayé àti ọ̀run nìyí. Ẹ wá wo bí àwọn amukun mẹ́ka bí wọ́n ṣe ń comment, "Olúwa ó ṣé o, God bless mua." Ní mua tó ló máa fi ṣẹ̀sí, tó máa fi ṣẹlẹ́yà láìpẹ́, ní mua tó máa ṣe orí burúkú láìpẹ́, ní mua táyé ò ní sunwọ̀n lọ́lá àwọn innocent people tó tì sẹ́nu kú, tó kó àwọn ọmọ títí ẹ̀ pamọ́ síbì kan tí ayé ò ní ní ìtumọ̀. Ẹ wá wo bí Ìjìnlẹ̀ ṣe bọ́ta with action, with seriousness, bó ṣe bẹ̀rẹ̀ sí ní já búrẹ́dì lé àwọn èèyàn lọ́wọ́. Ẹ wo bó ṣe bẹ̀rẹ̀ sí ní fi búrẹ́dì kó àwọn èèyàn lọ́bẹ̀ jẹ. Ẹ wo bó ṣe bẹ̀rẹ̀ sí ní parọ́ fún àwọn èèyàn wípé bàbá Bọ́lá Ahmed Tinubu ti rógo, ti wọ wàhálà. Indirect ló fi ń sọ fún yín nínú fídíò yẹn. Bóyá ká máa tún play, ká máa analyze ẹ̀ wípé nǹkan kan máa ṣẹlẹ̀ láìpẹ́. That is to say wípé United Nations máa gbórí wọlé. Ẹ̀rí pé ló fo ni bọ̀bọ̀ yìí. Ibo lẹ ti rí? Ibo lẹ ti rí Jìnlẹ̀ Marcus? Kí ló ṣẹlẹ̀ sí gbèsè ayé ẹ̀? Ta ló bá tiẹ̀ jẹ́? Ìwọ kan yìí ló bọ́ síta tó ní United Nations fún Governor Ṣèyí Mákindé ní 24 hours. 24 hours ti lọ 2 weeks. Ṣó lórí burúkú ni bọ̀bọ̀ yìí ni? 24 hours tún lọ sí 2 weeks. Àwọn òkòdè ṣe ṣe gọ̀ǹgọ̀ṣú tẹ̀lé Ìjìnlẹ̀ Marcus. Ẹ fún wọn ní 2 weeks, ẹ fún wọn 24 hours, 24 hours pé ẹ sọ di 48 hours, 48 hours pé àfihàn mú ṣe fence ètè òpònú adélé yín.
Tó kórùngbọ̀n ránu bígbà tó wèrè bá ti pẹ́ lọ́jà. Ìyẹn náà bọ́ síta, ó lóun fún wọn 72 hours. 72 hours ti di 2 weeks, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Wọ́n ti lọ dà wọ́n ọmọ ọlọ́mọ sí remand. Wèrè tiẹ̀ tún wá bọ́ síta ń sìn. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ rí reaction ẹ̀ nínú fídíò yẹn ni. Mo kàn cut kékeré yẹn ni. Reaction yẹn mà ní agbára gan pé à ẹ jọ, ẹ lọ bá wa download ẹ̀, ó wà very very important. Láìpẹ́ láì jìnnà, ẹ máa gbélé gbọ́ nǹkan kan tí ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀. Olórí burúkú ní ẹ̀ bọ̀bọ̀ yìí, Ìjìnlẹ̀, olórí burúkú ní ẹ o. The more you put people into bondage, the more tí wọ́n náà máa ṣẹ̀sín, tí wọ́n máa ṣẹlẹ́yà. The more tó bá ṣe fi ọ̀rọ̀ ẹnu tó fi kó bá àwọn tó jẹ́ pé òun gbẹ ìfẹ́ orílẹ̀-èdè wọn ló ń gbẹ wọ́n tí wọ́n fi tẹ̀lé ẹ. Mistake ni mo ṣe tí mo bú àwọn tó tẹ̀lé yín tẹ́lẹ̀. Òun gbẹ orílẹ̀-èdè, àlàáfíà wọn ló ń gbẹ wọ́n, àánú àwọn èèyàn wọn ló ń ṣe wọ́n tí wọ́n fi tẹ̀lé yín. Òun náà ló bá Saheed Ọmọ Bọ̀tá débi tó dé. Saheed Ọmọ Bọ̀tá nífẹ̀ẹ́ Yorùbá nation, ó nífẹ̀ẹ́ ìran Yorùbá, ṣùgbọ́n àìmọ̀nà ló kó bá Saheed Ọmọ Bọ̀tá, àìnísùúrù. Gbogbo àwọn ìyá òṣì tí wọ́n sọ fún Saheed pé ó yá, máa jó lọ, mo wà lẹ́yìn ẹ̀, where are they today? Innocent person ló ẹ̀ṣẹ̀ lọ fi Saheed Ọmọ Bọ̀tá, ló ẹ̀ṣẹ̀ lọ fi òkú ẹ̀ sí mọ́ṣúárì. Mo gbọ́ program yẹn, ẹni yẹn wọ́n gbé wá sórí show. Ìbànújẹ́ ọkàn gorí ẹ̀mí èèyàn. Gbogbo àwọn tó tẹ̀lé Onítìrí, wọn ò rí 120 cedis láti lè lọ fi gbé Saheed Ọmọ Bọ̀tá sí mọ́ṣúárì. Ìjẹ́ gbọ́ kí wọ́n sọ̀rọ̀ Saheed Ọmọ Bọ̀tá lórí platform Ìjìnlẹ̀? Ikú Yorùbá nation, òmìnira nation tó dẹ̀ tẹ̀lé, òun ló pa Saheed Ọmọ Bọ̀tá, òun ló pa Saheed Ọmọ Bọ̀tá. Saheed Ọmọ Bọ̀tá, ó fi wàdùwàdù, ó fi ṣiṣẹ́ ìran ni. Saheed Ọmọ Bọ̀tá fi wàdùwàdù wàdùwàdù, ah, kí Yorùbá nation tètè dé, kí Yorùbá nation tètè dé, àwọn bàbá ti slow jù. Kò dẹ̀ mọ̀ wípé ọ̀tá àwọn bàbá yẹn yé wọn. Wọ́n ní ohun tójú àgbárí tó fi jì sí kòtò, bójú ọmọdé bá rí, ó máa fọ́ ni. Ṣojú ọmọdé Onítìrí ò rí ń sìn? Ṣé Saheed òkú sí i? Ìbéèrè ni, ẹ̀yin èèyàn, bá mi ṣí ẹ̀ program yìí. Ṣé ojú Dúpẹ́ Onítìrí, ṣé kò rí nísìn? Ṣé Saheed Ọmọ Bọ̀tá òkú sí i? Àwọn bàbá ní ẹja fi sùúrù máa ṣe kinní yìí. Òkú òun wó gugu káwọn agugu. Ìlú Nàìjíríà kúrò ní ìlú tẹ́lẹ̀ sọ wípé ẹ fẹ́ fi rádaràda gbà, ẹ fẹ́ fi rádaràda bọ́m̀bẹ̀. Ẹja fi sùúrù ṣe. Ẹ láwọn bàbá yìí ti slow jù, ẹni wọn jáfara, wọn ṣe gbá, wọn ṣàwo. Ẹ̀yin tẹ̀dẹ̀ jáfara sí, ẹ wo bí tẹ bá yẹyẹ dé. Ẹ dẹ́mi Saheed Ọmọ Bọ̀tá lè gbọdọ̀ lórí pé ó nífẹ̀ẹ́ ìran Yorùbá, lórí pé ó nífẹ̀ẹ́ ìran Yorùbá, ó lọ tẹ̀lé ẹnu gbogbo àwọn ìyá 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 yẹn. Mo forúkọ bòrùn yín láṣìírí, mi ìfẹ́ dárúkọ yín torí orúkọ yín gan báyọ̀ nínú jẹ́ lọ́tọ̀. Gbogbo yín bẹ̀rẹ̀ dáadáa, ẹ parí ẹ̀ rédèrèdè. Ẹ bẹ̀rẹ̀ dáadáa, ẹ fi òṣì ìbànújẹ́ ẹ fi parí ẹ̀. Níbi àìlè ní sùúrù, ẹ lọ tẹ̀lé Dúpẹ́ Onítìrí náà. Ẹ gbọ́ kótókótó lẹ́nu àbíkú ọmọ òpònú olórí pàjẹ́ Ìjìnlẹ̀ Marcus. Ẹ gbọ́ kótókótó tó tún bọ́ta, tó tún sọ kọ́ lọ máa kó fídíò tí gbogbo àwọn bàbá Kọ́lá Olótù, àwọn Oríyọmí Hamzat ti ṣe, kọ́ máa kójọ. Ayé máa bàjẹ́. Ìjìnlẹ̀ tó bá wà, ò ní làlùyọmọ nínú ayé. Ẹ bá mi ṣí ẹ̀ fún, because ìbànújẹ́ ọkàn ló jẹ́ pẹ̀lú bí ẹ ṣe wá sọ gbogbo ẹ̀dá yìí. Meeting orí burúkú wo nínú ààyè ṣe tí ò parí process ẹ̀ látijọ́ yìí kó tó gbé àwọn ẹni ẹlẹ́ni síta, tó jẹ́ pé sì ló ẹ̀ṣẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ process? Ẹ wá gbọ́rọ̀ burúkú. Ẹ̀yin èèyàn, jẹ́ ká jọ tún ọ̀rọ̀ Ìjìnlẹ̀ yìí gbọ́. Ìjìnlẹ̀, okay, we shall see. Ẹ jẹ́ ká jọ tún gbọ́, ká jọ analyse ẹ̀. Ẹ má gbọ́.
Àwọn bloggers pátápátá ti ṣe program látìgbà tí Adelé àti jáde àti gbogbo àwọn media houses pátápátápátá, gbogbo àwọn articles tán kọ, ẹ jọ̀ọ́, èyí tẹ́ ẹ bá lè download nínú ẹ̀, ẹ bá wa screenshot ẹ̀, because Nigerian government ti sọ fún wọn pé kán lọ pull gbogbo ẹ̀ down pátápátápátá.
Ẹ wo bó ṣe serious pa. Ẹ bá mi bi Ìjìnlẹ̀ léèrè pé ibo ni Nigeria government ti sọ fún wọn kọ́ lọ pull ẹ̀ down. Tẹ bá sì dórí gbogbo àwọn newspaper tó gbé, ó wà ń bẹ̀. Bẹ bá dórí Google, ó wà ń bẹ̀. Kẹ máa wo bí wọ́n ṣe ń tan àwọn èèyàn. Ẹ̀yìn èèyàn, jẹ́ ká kún fàdúrà fáwọn èèyàn wa tó wà lẹ́yìn Onítìrí, kọ́ ló bá wa ṣí wọn ní iye, kọ́ ló ń ṣí wọn lójú inú, kó ṣí wọn lójú ìta, kọ́ má bá kúkú ègbè.
Kó má bá lọ sọnù sínú ìparun Dúpẹ́ Onítìrí. Ibo ni Nàìjíríà ti pé gbogbo ẹgbẹ́? Ibo ni Nàìjíríà government ti gbé pé gbogbo media houses? Bàbá Kọ́lá Olóòtú, wọ́n sì sọ̀rọ̀ ní àná lórí ọ̀rọ̀ yìí. Oríyọmí Hamzat, wọn lè má sọ̀rọ̀ nípa ẹ̀. Bàbá sì sọ̀rọ̀ nípa ẹ̀. Bí àkàtẹ̀ máa gbé gbogbo àwọn fídíò àwọn tó ń sọ̀rọ̀ yẹn, ká máa gbé wá time to time. Ẹ̀yẹ èèyàn, ká máa gbé wá ní ìṣẹ́jú ìṣẹ́jú, ká lè mọ̀ pé irọ́ ni ìjìnlẹ̀ ń pa. Ẹ jọ̀ọ́, ṣé bàbá Kọ́lá Olóòtú kéré nínú ayé ni tábà sọ pé à bóyá òótọ́ ni àṣẹ wá lọ́tòkè tí wọn ò gbọ́? Àbí ṣé Oríyọmí Hamzat tó jẹ́ pé ọlọ́wọ́ tún Governor Ṣèyí Mákindé ní Oríyọmí Hamzat, kọ́ lọ tún bàbá mi wà pẹ̀lú Aláàjì, ṣé Aláàjì kéré nínú ayé ni tá máa fi sọ wípé tòótọ́ ni àṣẹ yẹn wá látòkè, Aláàjì ò gbọ́ ni, tí wọ́n dẹ̀ ṣe ń continue àṣemáṣe program lórí Dúpẹ́ Onítìrí lọ? Ẹ dẹ̀ wo bí Jìnlẹ̀ tún ṣe bọ́ síta tó tún wá tọ̀ àwọn èèyàn. Ẹ wo bó ṣe ń tan àwọn èèyàn, bó ṣe ń ṣe àwọn èèyàn torí Ọlọ́run. Torí àwọn ẹlòmíràn ni ẹ má ṣépè, bí yóò ṣépè gan, ṣáwọn onílẹ̀gùn ò ti ṣépè? Kò sí ìjọba kankan. Governor Ṣèyí Mákindé ti label Dúpẹ́ wanted, wanted. Gbogbo newspaper tó gbé, ẹ lọ wò wọ́n, gbogbo ẹ̀ still there. Ẹ wá gbọ́rọ́ tí Jìnlẹ̀ pa fáwọn èèyàn pé wọ́n ti ní kó lọ pull gbogbo ẹ̀ down nítorí ó ti fẹ́ di wàhálà lẹ̀ fún wọn lọ́dọ̀ United Nations. Dúpẹ́ ti fẹ́ lò láti fi win the case ní United Nations. Dúpẹ́ tí kò sẹ́ni tó mọbi tó wà. Kẹ́ máa gbọ́ irọ́ burúkú o. Ok, Ìjìnlẹ̀, má worry, ó yá, à ń gbọ́ ẹ.
Nítorí a lè lo as evidence against wọn, because nǹkan kan ṣẹlẹ̀ lábẹ́lẹ̀, nǹkan dẹ̀ fẹ́ ṣẹlẹ̀ láìpẹ́.
Ṣé gbọ́?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Kí ló ṣẹlẹ̀ lábẹ́lẹ̀? United Nations fẹ́ kógun wá sí Nàìjíríà nítorí tòmìnira nation. Ṣe pé wèrè ni bọ̀bọ̀ yìí? Dúpẹ́ àti United Nations ṣe meeting kíkọkíkọ lábẹ́lẹ̀. Àwọn United Nations dẹ̀ ti ránṣẹ́ sí Tinubu, àbí? So anytime from now, kàsàlà máa bọ́ọ̀sì lálàálù kùtùkù àwù, wàhálà máa ṣẹlẹ̀. Ṣe pé Jìnlẹ̀ ò gbádùn? Ẹ lọ jẹ búrẹ́dì máa wò kó má jẹ́ gbà tán ti tì mọ́ cell ńgbà yẹn lọ, wọ́n ti gun lábẹ́rẹ́ wèrè. Kó má yẹ pé wọ́n ti gun lábẹ́rẹ́ wèrè tó látìgbà tó ti lọ tó ti dé ní nọ́mbà ti yí sókè tán finally. Ní nọ́mbà Ìjìnlẹ̀ Marcus ló ti yí sókè tán finally finally. Ó yẹ máa gbọ́ o.
Ẹ bá wa download ẹ̀ pátápátá, because a ṣì máa béèrè fún.
Ṣé ń gbọ́?
Ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni. Gbogbo àwọn media houses yẹn, bí àwọn television station ni o, radio station ni o, Hamzat ni o, gbogbo wọn pátá, gbogbo nǹkan tó ṣe, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tó ń sọ against òmìnira Yorùbá, ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni.
Ṣé ń gbọ́?
Ẹ bá wa download ẹ̀ nísinsìnyìnsìn.
Ojoojúmọ́, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ojoojúmọ́ ni wọ́n sọ nínú kókó inú ìwé ìròyìn lójoojúmọ́ o. Ilẹ̀ ìní tó mọ̀ yìí, kókó inú ìwé ìròyìn aago 6 àárọ̀ àti tago 7:30, wọ́n tún ti sọ o, tí wọ́n gbé owó lé Dúpẹ́ lórí pé wọ́n ń wá o. Ẹ wá gbọ́ bí Ìjìnlẹ̀ ṣe ń tan àwọn èèyàn. Wọ́n ṣe to the extent wípé àwọn tó ń tẹ̀lé wọn, program wọn nìkan ló máa ń gbọ́ ohun tó bá ti sọ lábẹ́gẹ́. Wọn ò gbọ́ nǹkan míì débi tó máa mọ ohun tó ń lọ lù, débi tó máa mọ ohun tó ń lọ lù. Ṣé ẹ gbọ́ bó ṣe pa irọ́ fún àwọn èèyàn? Ìjìnlẹ̀, ìjọ tó bá máa sọ ẹ́ lóko pa, Ọlọ́run á jẹ́ kó jẹ́ tòsí ibi tí màá wà, èmi náà lè sọ̀kò àṣetánì báyìí. Ó yá.
Because wọ́n ti fún wọn ní order pé kán lọ kó gbogbo ẹ̀ down, pé because it's an evidence against them.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́rọ̀?
Ẹ jọ̀ọ́, abẹ̀yìn.
Ṣé ń gbọ́rọ̀?
Ẹ jọ̀ọ́, ẹ̀yin information yẹn ṣẹ̀ṣẹ̀ dé ọ̀dọ̀ wa ni. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fáwọn èèyàn wa tó wà tí ò sí lórí ètò ń sìn.
Bí wèrè ṣe bọ́ síta náà nìyí o, tó ní 24 hours làwọn fún Ṣèyí Mákindé o. Bí wèrè ṣe bọ́ síta nìyí o, tó láwọn tó kó kọ́kọ́ wọn lọ sí hospital, àwọn ẹni ẹlẹ́ni wà ní cell tó ń jẹ́ ìrora o. Àfàìmọ̀ kí tetanus gan má ti máa wojú egbò ẹlòmíì nínú wọn o. Bàbá oníbàbà, bàbá 70 plus, bàbá ń bàbá náà bẹ́ẹ̀ báyìí o. Bó ṣe ń bọ́ síta tó wá ń parọ́ fáwọn èèyàn rẹ o. Olúwa, mo gbàdúrà ní orúkọ Jésù Kristi ti Názárẹ́tì, gbogbo ohun tí Dúpẹ́ Onítìrí, ìyàwó Abíọ́lá MKO, Abíọ́lá Moshood, tó fi mú iyì àwọn èèyàn, Olúwa bá á jẹ́ kí iyì àwọn èèyàn kó ṣí. Gbogbo àwọn tí wọ́n ti iyè wọn ní ẹ̀yìn Dúpẹ́ Onítìrí lórí platform Ìjìnlẹ̀ Marcus, Olúwa ṣí iyè wọn, because this thing is getting too much. Ó dẹ̀ báyọ̀ nínú jẹ́. Ọ̀sán kìíní ẹ̀rí kókó, ọ̀sán kejì ẹ̀rí kókó, ọ̀sán kẹta ẹ̀rí kókó, síbẹ̀ dẹ̀ ṣe ń tẹ̀lé wọn, ṣe sọ God bless mua, congratulations, dry nation ti dé, ẹ ti gbọ́ orílẹ̀-èdè yìí.
Bàbá Wálé Àlí, mo kúkú rí program yìí, ó kọ̀ mo wà short of words. I don't know what to say. Mo sì ń bọ̀ lórí títí yìí torí mi ò expect pé tún lè padà sínú òkùnkùn. Ẹyẹ yóò èló ti ṣẹlẹ̀. Kí ni Dúpẹ́ fi, kí ló fi mú àwọn èèyàn? Ohun tó fi mú àwọn èèyàn náà ló fi rán Saheed Ọmọbọ̀tá lọ sọ́run, tí Saheed Ọmọbọ̀tá rí òtítọ́ tọ́ tọmọkùnrin yẹn para ẹ̀. Àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn ni wọ́n dìde láti má jẹ́ kí òkú Saheed Ọmọbọ̀tá kó tàràkà. Ìjìnlẹ̀ òríwọ̀ rí kankan ṣe sí i. Ó yá.
Gbogbo àwọn programs tó ti ṣe, kí lorúkọ olórí burúkú àgbàyà òṣì tó gbéra ní Ẹ̀kọ́lá Olóòtú, Hamzat, gbogbo àwọn media houses yẹn àtàwọn television stations pẹ̀lú radio station pátá.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? Radio station sì sọ kókó onúwèé ìròyìn lójoojúmọ́, wọ́n sọ̀rọ̀ wọn o.
Gbogbo evidence tẹ ní tó ń ṣe tó fi sọ̀rọ̀ àtàwọn bloggers tó wà lórí YouTube pátápátá, ìjọ torí Ọlọ́run, bó jẹ́ yọkan lẹ lè download, ẹ má send anything sí wa o. Ẹ download, ẹ keep, ẹ jọ, a máa need ẹ in the nearest, a bá sọ̀rọ̀ nearest, ó lè jọ́la, ó lè jọ́tùlá, in the nearest future. Wọ́n ti ní kán lọ pull it down. Tó ń bá pull it down, ẹ ní lè get ẹ mọ́ as evidence against them, because iná kan bọ̀ wá jó very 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 soon, very shortly.
Ṣé ẹ gbọ́?
Ẹ jọ̀ọ́.
Ẹ bá ń bí pé irú náà, wèrè wo ló fẹ́ jó tí ò tí jó láti 24 hours tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀? Iná wèrè wo ló fẹ́ jó tí ò jó láti 72 hours? Iná wèrè wo ló fẹ́ jó tí ò jó láti one week tó fi lọ 2 weeks? Ìbànújẹ́ burúkú òun ni ìjìnlẹ̀ jẹ́, ìbànújẹ́ ọmọ.
Àtúntò sọ, ẹ jọ̀ọ́, gbogbo program sí àwọn media houses yẹn ṣe pátá, àti radio station ni o, àti television station ni o, àti newspaper ni o, irú àwọn newspaper yẹn sì àwọn pẹ́ lè download ẹ̀, ẹ screenshot ẹ̀,
Èmi ò tiẹ̀ ní delete tọ̀dọ̀ mi, mi ní delete ẹ̀. Kò sẹ́nibọ́dì tó delete program wọn.
ẹ screenshot ẹ jọ̀ọ́, ẹ bá wa keep ẹ̀ sí ọwọ́ yín.
Program gbogbo àwọn èèyàn wà lórí igbá.
Tó bá tó àsìkò tá a bá fẹ́ lò ó, ẹ jọ̀ọ́, in our ṣẹ́rí gbogbo nǹkan tó ń ṣe láti last week yẹn, gbogbo ẹ̀ pátápátá is an evidence against them.
Ẹ́ ṣé ẹ gbọ́ àwọn wèrè? Ṣé ẹ gbọ́?
They all work in our favour. Àwọn kan lè máa wo pé ẹ̀yin it works against us. No, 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 ó work in our favour ni.
Ah,
Ẹ jọ̀ọ́, ẹ bá wa download ẹ, ẹ download ẹ, tẹ bá lè screenshot ẹ, screenshot ẹ.
ṣé ẹ gbọ́?
Gbogbo wọn pátá, Yorùbá ronú, Yorùbá má ronú, Yorùbá lọ sùn, Yorùbá má sùn, gbogbo wọn pátá, ẹ jọ̀ọ́, èyí tó bá jẹ́ ọ̀kan lẹ lè download, ẹ download ẹ, ẹ keep ẹ sọ́wọ́ ara yín. Tá a bá tẹ̀ lè rí gbogbo, at least àwọn eléyìí tó jẹ́ tó ṣe pàtàkì pàtàkì tó jáde ní especially ní ọjọ́ Sunday àti ọjọ́ Saturday, ọjọ́ Sunday, ọjọ́ Monday, ẹ jọ̀ọ́, ẹ bá wa download ẹ pátápátá pátápátá.
Ọmọ gọ̀ ọ́ ni kó má kú.
I need ẹ. Tó bá jẹ́ ti radio station ní tẹ́yìn tí tó bá jẹ́ pé ẹ lè download, ẹ bá wa ṣe nǹkan kan.
Kí ló máa padà pọ̀ ọmọ bí òṣàgọ̀?
In fact, download ẹ ló máa fast jù because wọn ẹ máa rí massive massive pulling down.
Ewu ewu ewu. Ṣe ṣe massive pulling down.
Tó bá jẹ́ pé ẹ lè download ẹ, kẹ wá mú, kẹ wá record ẹ sí ọdún no audio visual ló máa dà, but àwọn rédíò yẹn, àwọn ilé tẹ́ ti download, tẹ́ ti record, àwọn kan wà tán record tó ti send sí wa àti keep àwọn yẹn.
Massive pulling down. Massive pulling down.
So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ó wà very very vital, very important.
Massive pulling down.
Ẹ jọ̀ọ́, àwọn ọmọ mi wa náà wọ́n dẹ̀ tún máa tẹ̀yìn.
Olófo ọmọ ní ẹ. Ìjìnlẹ̀, olófo ní ẹ, olófo ní ẹ. Ibi tí wàá ti Dúpẹ́ parí iṣẹ́ àwọn èèyàn sí, Ọlọ́run á ba iṣẹ́ náà jẹ́. Ẹ̀yin ìyá yìí, bàbá, strong message tó wá nìyẹn o láti United sí Nàìjíríà o. Ẹ rí pé jù ní Nàìjíríà ti gògò, yes or no? Ẹ rí pé President Bola Ahmed ti gògò, yes or no? Ọ̀rọ̀gọ̀ àbí wọ́n rògò? Ẹ gbé gbogbo media abájọ tí Dúpẹ́ ní pé àwọn máa kọ́ police station. Ẹ rí bí United Nations ti Dúpẹ́ lẹ́yìn tó fẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ èrò sínú cell, ọ̀pọ̀lọpọ̀ media, ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ní United Nations fẹ́ bá wọn kó sínú cell. Tí ẹ bá wo full show yìí, tí ẹ bá gbọ́ bọ́ ṣe ń lé fèrè kọ́kọ́, ẹ̀ lè ráyè wò náà torí 12 hours show ni. Tẹ bá gbọ́ bọ́ ṣe ń lé fèrè kọ́kọ́, fèrè kankan, fèrè kankan, United Nations, United Nations, United Nations, United Nations, ariwo United Nations ìnà ha. Ẹ̀yin ìyá yìí, bàbá, ìta tún rí nìyẹn tí mo ní mú wá fún yín o. Ẹ kú ojú lọ́nà, United Nations ti fẹ́ẹ̀ dé sí Naija. Bàbá Bọ́lá Tinubu, ẹ kú múra àlejò ọkọ̀ òrèfó láyọ̀. Orúkọ tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín. Ẹ bá wa tún pín eléyìí o, ẹ bá wa pín. Bóyá bàbá tẹ̀ ṣe ṣe wàásù yìí, bóyá ìyàwó ìyá máa ṣí níṣẹ́ sí gbogbo àkókò ìdìbò ló yà mí. Àìmọye tó ti pa mí pé Lady K, àwọn ò mọ̀ pé bó ṣe rí rèé. Àwọn ṣẹ̀, àwọn ṣe Ọlọ́run, kódà àwọn ṣe ẹlẹ́dàá bàbá Akíntóyè.
Àwọn ṣe ẹlẹ́dàá Sunday Igboho. Mo ti rí àwọn tó ti pè tó ti sọ bẹ́ẹ̀ ní ìṣe tí gbogbo ẹ̀ dàbà. Èmi náà dẹ̀ fún wọn lésì. Ẹkú mọ̀ pọ̀ ọmọ kan ní mímí oṣù ọmọ àlè. So ibi tá a bá ti ń ṣe ìyàwó èèyàn wa máa ṣí ọlá ìpè Dúpẹ́ ṣì ń wẹ̀yìn báyìí, ó sì rí àwọn èèyàn lẹ́yìn ẹ̀. Òun ló sì ṣe ń wọ orí burúkú ìlọ, ló sì ṣe jẹ́ irinṣẹ́ Sátánì fún àwọn èèyàn. So ẹ bá wa ṣe ojú òní tìyìn. Ẹ máa gbàgbé gbogbo àwọn product tàǹtà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tẹ́ ní akọ jẹ̀díjẹ̀dí lára, ẹ̀yin tẹ́ ní tí nǹkan ọmọkùnrin yín kéré jọjọ orí yín lọ, ẹ̀yin tó jẹ́ wípé body pain, back pain ní títí yín, ẹ̀yin tẹ́ ní big tummy, either ọkùnrin ní àbóbìnrin, ẹ pè mí. Àbẹ́yìn tó yẹ pé ẹ ní the manpower alẹ́ gidi gbà, manpower tó gbásíkì, tó mú yes yes yes, tó yẹ pé tẹ́ bá lò ó nínú èpè, nínú àdúrà, máa fi kan ránṣẹ́ sí Lady K. Ó ṣùọ̀. Ẹ pè mí lórí WhatsApp nọ́mbà tẹ́wọ́ lójú screen kí n fún yín ní phone number iléeṣẹ́ o TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó dáa, ẹ̀yin náà wo Lady K, ẹ pé mo ti ń fà ìṣà pẹ̀lú bí mi ṣe lówó lọ́wọ́ ẹ̀ tí mi jẹun látòṣù kan àtòṣù kan ni mo ti ń fẹ̀mí ṣọ́nà fàdélé. Mi ní parọ́ fún yín, èmi ń jẹun o, kò tó nǹkan o, àmọ́ mò ń jẹ wọn bá tí mo sì ń jẹ yẹn, ó ṣe gìṣẹ́ lára torí èmi ò ní parọ́ ìràwọ̀ ẹ̀ fún ta ni. Ẹ jọ, face soap, face cream, body cream, body soap, body cream, body soap. Ẹ wò mí láàrin one week tí product tẹ̀ mí lọ́wọ́ padà. Ẹ wo bọ́mọ ṣe fine wà, ẹ wo bí colour yẹn ṣe glow, kò dẹ̀ tí glow tán. Ẹ mọ̀ mo ṣe nígbà tí mo wà Nàìjíríà náà, nígbà tí mo ń lo pàṣípàṣẹ. Eléyìí sì mo ti stop ẹ̀ láti bí 4 months tó ti tán, àti cream àtọṣẹ. Ẹ dẹ̀ mọ̀ àwọn shampoo Canada, oríṣiríṣi chemical. Ẹ lómi báyìí, ẹ fẹ́ lè lo bí bucket 10 fi ṣanra kó tó dá lára. Ara máa yọ ní bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀. Mo regret pé product tán lọ́wọ́ mi tó dé báyìí, mi ya gọ́ra mi, mo tètè ya gbé lura. So gbọ́ ẹ tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, tẹ́ fẹ́ look glow, tẹ́ fẹ́ look beauty, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skincare. Àṣírí ẹwà mi ní gbogbo ẹni tẹ́ bá rí mi lẹ́jọ́ mẹ́ta pé, "Ah, Lady K, face ẹ má tuntun ti yàtọ̀ kẹ́, ó máa dẹ̀ tún ti ń fà yẹn." Àṣírí ẹwà yẹn nìyẹn, iléeṣẹ́ Danari Skincare. Ojú òní tí ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ẹ bá mi ké sálára, ẹ ké sájẹwẹ, ẹ ké sí gbogbo àwọn tí wọ́n ti gbọ́ o. United Nations tí ń kógun bọ̀ Nàìjíríà torí ti Dúpẹ́ Onítìrí o. President Bola Ahmed Tinubu, ẹ bá mi wá ṣàwámà tẹ́ máa fi ṣe wọ́n lálejò. Ire owó, dàbọ̀.